بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní tẹ̀síwájú nínú tafsirul Qur'an al-Karim, Suratu Yusuf. Tá bá gbàgbé kísà Anábì Yusuf alayhi salatu wassalam, èyí tí a ń bá lọ nínú súra náà, ibi tí a dé dúró, òun náà ni ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní ilé, ìyẹn lọ́dọ̀ Ànábì Yakub alayhi salatu wassalam, lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ìyá Ànábì Yusuf tí a jẹ́ ọmọ bàbá rẹ̀ tí a gbéra láti máa ṣẹ́rí padà wálé láti ìlú Masar wá fún bàbá wọn ní ròdùnú. Bàbá wọn nínú ìmọ̀ tọ́lọ́mọba ọgbóhun Ànábì Yusuf, ó wá sọ fáwọn ọmọ ọmọ rẹ̀ àtàntí ń bẹ ní agbègbè rẹ̀ wípé tí ẹ bá ṣe pé sọ pé mọ̀ ń sára mímọ̀ ń gbóhun Yusufu, àmánì rẹ̀ bàbá ó sì wà níbi anú ara rẹ̀ tìjọ́sìn náà lórí ọ̀rọ̀ pé Yusufu Yusufu yìí náà sáà tọ́. Ọlọ́run ọba àlékè ọlá, ọlọ́ni falamma anja albashiru, eléyìí ni àwẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlé ní ogún nínú àkísànà náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما أن جاء البشير ألقاه على وجهه فارتد بصيرا. قال ألم أقل لكم إني أعلم من الله ما لا تعلمون.
Tọ́yẹ̀, Ọlọ́run ọba àlékè ọlá ní falamma anja albashiru, nígbàtí olùfúnni ròdùnú tí ó fún bàbá wọn ròdùnú inú àwọn arákùnrin Anábì Yusuf alayhi salatu wassalam, ìgbà ó dé tó wọlé, ay falamma jaa al-mubshir bil khabar as-sara. Qala Mujahid, afáwa Mujahid ní kana al-Bashir akhahu Yahuza alladhi hamala qamis dam. Afáwa Mujahid rahimahullahu ta'ala, wọ́n ní ọ̀kan nínú wọn, apá kan ní òun náà ní àgbà, apá kan ní Rúbẹ́lì òun làgbà, ṣùgbọ́n Yahuza yìí òun lẹ́ni tí ó mú aṣọ Ànábì Yusuf níjọ́ màná tí a ń yí máyẹ̀jẹ̀, òun ló máa sọ lọ́wọ́ tó ń wá fún bàbá wọn pítọ̀, ẹwò ẹ̀wù rẹ̀ náà ni jẹ́jẹ́ wà mẹ́ tọ́. Wọ́n lò lọ́wọ́ mú aṣọ Yusuf nìlọ pé ohun tó ń fi aṣọ Yusuf tó ń fi bá bàbá nínú jẹ́ jọ́ kìíní àná, òun náà ló mú sì fi aṣọ rẹ̀ yìí nù ọlọ́gbàṣọ náà mú. Fàkálà àfúráhù kama ahzantu, mo dùnnú gẹ́gẹ́ bí mo ṣe bà nínú jẹ́ jọ́ kìíní àná. Ọlọ́ni alqahu ala wajhihi, Ìdí tó déwájú bàbá wọn tó sálámà, tọ́ra al-Bashir al-qamis ala wajhi Yaqub, ló bá mú aṣọ Ànábì Yusuf, ló bá jù sí bàbá wọn, ó jù sí lójú báyìí. Faridadda basira, faridadda basira, ay àádá basira. Ìjù tó ju aṣọ lu bàbá wọn lójú báyìí, bẹ́ẹ̀ ni ojú bàbá ìrìnà rẹ̀ ọkàn ọkàn padà ní. Ló bá bẹ̀rẹ̀ sí rìnà lójú ẹsẹ̀. Lima hadatha lahu mina surur, nítorí ìdùnnú tó bá bàbá ní ọwọ́ pé ó ti gbóòórùn Yusuf, aṣọ tí a wá dábò báyìí tó ṣe istiri jáwọ́ pé ha inna lillahi wa inna ilayhi raji'un, bẹ́ẹ̀ lójú rẹ̀ sílà lójú ẹsẹ̀. Qala, bí bàbá ṣe lajú torí gbogbo àwọn ọmọ rẹ̀ báyìí, kí wọ́n tiẹ̀ tó máa sọ fún pé Yusuf o, abá nínú ipò ọlá, abá nígbà abaláwo. Ìtọ́kọ́kọ́ sọ fún wa ní pé alam aqul lakum, ǹjẹ́ wọ́n wá sọ fún yín, inni a'lamu minallahi ma la ta'lamun, pé èmi mà nípa àlámọ̀rí Ọlọ́run tẹ́ mọ̀. Torí pé qala Yaqubu li abna'ihi alam ukhbirkum, ǹjẹ́ wọ́n ti fún yín nírò, bí anni a'lamu ma la ta'lamunahu min hayati Yusuf, pé èmi mà nǹkan tẹ́ mà nípa àlámọ̀rí Ọlọ́run ọba pé Yusuf sì ń bẹ lábẹ̀mí Yusuf kú. Wa anna Allaha sayarudduhu alayya, pé Ọlọ́run ọba ó sì dá padà fún mi, litatahaqqaqa ru'ya, torí pé alápìlẹ̀ ọjọ́ kìíní àná tó lá aláǹgbọ́dọ̀ sẹ aláàmọ́sẹ̀. Qala mufassiruna, àwọn mufassirun wọ́n ní dhakarahum bi qawlihi, ọ̀rán wọn ọmọ rẹ̀, ọ̀rán wọn létí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ nígbàtí a ń sọ fún wípé ìrẹ bàbá yìí, ó ọlátẹnu máa pọ̀, ó ní yé máa rántí Yúsùfù yìí báyìí lẹ́ni tá ti gbàgbé rẹ̀. Tó wá sọ fún wa pé innama ashku bathi wa huzni ila Allah, àgbàjáre mi ní ké sọ́dọ̀ yìí, Ọlọ́run ọba ni mo ké gbàjáre lọ bá, Ọlọ́run ọba ni mo sunkún lọ bá, ìbànújẹ́ mi Ọlọ́run ọba ni mo fi ń lọ, ni mo sunkún rẹ̀ tọ́ lọ. Wa a'lamu minallahi ma la ta'lamun. Gbólóhùn lọ wá rí pé tí wípé alam aqul lakum, ǹjẹ́ wọ́n wá ti sọ fún yín, inni a'lamu minallahi ma la ta'lamun. Warawa annahu sa'ala al-Bashir kayfa Yusuf. Lẹ́yìn ìgbà tí ojú rẹ̀ wá là, ó wá ń bi ẹni tí èyàn ọmọ àwọn àgbà Yahuza tó mú aṣọ Yusuf níwá tó dáàbò lójú. Ó wá ń bi léèrè wípé kayfa Yusuf, bó làlámàrí Yusuf, bó ló ṣe wà? Faqala huwa maliku Masr. Ó ní à Yusuf lọba alẹ́ Masar ní ìsìn, ó ti dọba. Kala ma asna bil mulk. Ànábì Yakuba ní kí ní fi ipò ọba ṣe, kí ní fọlá ṣe, kí ló sún débi ọba jíjẹ? Ala ayyi dini taraktahu, ọ̀dà àná lórí ẹ̀sìn wo ló wá fi ilẹ̀ sí o, lórí ẹ̀sìn wo ló wà? Ibi tí àkídà ti ṣe pàtàkì ní jàmáà, ẹ̀sìn Ọlọ́run ọba ló ṣe pàtàkì. Ẹ rí pé bàbá kò fòókè lójú ẹsẹ̀ wípé àà ọpẹ́ ní fọ́lọ́run ọba, àbí ká ti ẹ̀ wípé kó ṣe sùjúdù ṣókòrò ìfọpẹ́ fọ́lọ́run ọba wípé ọmọ mi ti dọba. Kọ́kọ́ béèrè ní pé kí ló fẹ́ fi kú ọba sí. Ọ̀dà náà lórí ẹ̀sìn wo ló wà? Torí pé láti jọ màdánà onírú àwọn òní ní àwọn oríṣiríṣi àwọn nǹkan ni ló ti yí ipò, ló ti yí ipò ọlábà nìkú, léè tó lè múni jìnà sọ́lọ́run Ọba, léè tó lè múni jìnà sófin Ọlọ́run Ọba, léè tó lè múni tẹ òfin Ọlọ́run Ọba lójú nítorí pọ́wà ń kú ọba. Ẹ̀yin náà máa rí wọn, ẹ̀yin náà máa wò wọ́n, ẹ̀yin náà máa wò àwọn tí ń sọlá lónìí. Náà ààfin ọba ní ọbí mẹ́lì kan ní ẹ̀yin aráàlú sọ́ba, ẹ̀ lè súnmọ́, ẹ̀ lè súnmọ́ bá.
Qala, ó ní ala dini Islam, ní àlórí ẹ̀sìn Islam ló wà. Qala, bàbá rẹ̀ ní al'ana tammati ni'ma, àhá, ní ìsìn ìdẹ̀ra tọ́lọ̀ wá sí fún mi wá pé pérépéré. Qalu ya abana.
قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين.
Qalu, àwọn ọmọ bàbá Ànábì Yusuf alayhi salatu wassalam, wọ́n wá dojúkọ bàbá wọn, wọ́n ní ya abana, rẹ̀ bàbá wa, istaghfir lana dhunubana, bá ní tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ wa o, bá ní tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ wa ìlọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run foríjì á. Talaba abna'ahu an yastaghfira lahum, àwọn ọmọ rẹ̀ wọ́n tọrọ lọ́wọ́ bàbá wọn pé kí bàbá wọn bá wọn wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, lima farata minhum, nítorí tí wọ́n ti ṣe tó rí kọjá yìí ní tí ó dá. Summa tarafu bí khata'ihim bi qawlihim, lẹ́yìn náà wọ́n wá jẹ́wọ́ àwọn àṣìṣe wọn pẹ̀lú gbólóhùn wọn tí wọ́n sọ pé inna kunna khati'in, dájúdájú aláṣìṣe ni wá o, àṣekùtù mukhti'ina fi martakabna ma'a Yusuf, ní tí ọ̀dá gbáà tí òwe tí gbọ́ ó ní tàà sí fún Yusuf o. Bàbá wọn náà dá wọn lóhùn. Qala.
قال سوف أستغفر لكم ربي إنه هو الغفور الرحيم.
Qala, bàbá wọn ní sawfa astaghfiru lakum rabbi, tọ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìbáyí bẹ̀lọ́run ọba kó foríjì, wọ́n tọrọ àforíjì fún yín lọ́dọ̀ Ọlọ́run ọba mi. Wa'adahum bil istighfar, ó ṣàdéhùn pé òun ọba wá foríjì. Qala al-mufassirun, àwọn mufassiruna wọ́n ní akhara dhalika ila Sahara, wọ́n ní ọlọ́ ìbáwọn wá foríjì ní ọlọ́ lára di àkókò sàárì ní, liyakuna aqrabu ila al-ijaba, ó lè bá àjá sí pé àkókò tí Ọlọ́run bá máa ó súnmọ́ àsìkò tọ́lọ́run bá máa tẹ́wọ́ gbàdúrà ẹrú. Wàkílà, apá kan ní akharahum ila yawmil jumu'ah liyataharra sa'ata al-ijaba, wọ́n lọ́lọ́ ìwá foríjì fún àwọn ọmọ àyà Yúsùfù yìí lára ní dìjọ jímà, ó lè bá wá kò ń gẹ́ àkókò gbígbàdúà tánàbí sallallahu alaihi wa sallam tó fi kọ́ wa náà pé àkókò kan bẹ níjọ́ jímà, àkókò tó kéré ni. Ẹ̀dá kan ò ní tẹ́wọ́ ẹ̀ sọ́lọ́run ọba kọ́tọrọ orí ayé àbálẹ̀kì àmà lọ́dọ̀ Ọlọ́run ọba àfikọ́lọ́run ọba gbàdúrà ẹ̀ lákòókò náà ní gbogbo ọjọ́ jímà náà sì ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn olùmọ̀ tí wọ́n sọ nípa àkókò pé àkókò wo ni gangan ní àkókò yìí, wọ́n lákòókò náà kéré, Ànábì lákòókò yẹn àkókò tó kéré gbà ní. Àwọn olùmọ̀ sọ̀rọ̀ tó pọ̀, ọfẹ́ tó ọ̀nà 24. Àkánilẹ́yìn ìrun àsùbá ni, àkánilẹ́yìn ìrun àlásàrì ni, Àkání ní dédé ìgbà tí ìmáàmù tó bá jókòó láàrin kútúbà méjèèjì ní. Àwọn ọ̀rọ̀ sápọ̀ lórí rẹ̀. Almuhim, ọ̀rọ̀ tó fi wà arjáwò tó fi fẹsẹ̀ rinlẹ̀ jùbẹ̀ náà ni pé bá dàlà asùn lẹ́yìn ìrun àlásàrì. Tọ́ innahu huwal ghafurur rahim, torí pé Ọlọ́run ọba òní ọba aláforíjì, ọba tí kẹ́ni, àsáàtìrù lè zunubi, Ọlọ́run ọba ní bàṣírí ẹrú lórí ẹ̀ṣẹ̀. Jàmáà, bálọ̀ já sí pé gbogbo àwọn àṣẹ ètò wa, Ọlọ́run sí payá rẹ̀, gbogbo èèyàn rẹ́ṣẹ̀ tá ń ṣẹ̀. Jàmáà, níbo la fojú sí? Aburú tá ń ṣe ní kọ̀kọ̀ ọmọpọ̀, ọlọ́mọsà ìforíjì à. Ọlọ́run ọba tí ń bàṣírí fún ẹlẹ́ṣẹ̀, Ar-Rahimu bil ibad, Ọlọ́run ọba sì ní ṣèkẹ́ fẹ́rú ẹ̀. Tẹ́rú bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì tọrọ àforíjì, yóò bá Ọlọ́run ọba ní ọba aláforíjì tí tún kẹ́ni. Tí ìṣe tọ́lọ́run ọba tó fi yàtọ̀ sí tẹ̀dárì náà, Kíyàwó èèyàn sẹ́yàn, ó ṣàìdá náà, ó sì àágbé à, ẹ dákun olówó orí mi, ẹ má bínú, mo mọ̀ pé tí mo ṣe náà ọ̀dá, ẹ foríjì mi káàkùtọ̀. Èyí sì ti kọjá ní mo forí eléyìí jìn ọ́, orí rẹ̀ jìn ọ́, ìyẹn ti kọjá nù. Àmá tó ti bẹ́ẹ̀ náà, o lè gba 5,000 yìí gan mọ́, o lè fi ra nǹkan. Ìmáàmù sí ọ̀rọ̀ ètò Ọlọ́run, Ọlọ́run ni ó forí jíyàn tí ó tó wá kẹ́yìn. Ọlọ́run mọ́sá ìforíjìn àpọ̀ kẹwàá ọ̀. Awé 24, falamma dakhalu ala Yusuf.
فلما دخلوا على يوسف آوى إليه أبويه وقال ادخلوا مصر إن شاء الله آمنين.
Tọ́ ní báyìí, a rí pé Ànábì Yusuf alayhi salatu wassalam, ó sọ fáwọn ọmọ àyà rẹ̀ pé kẹ́ lọ rí kó gbogbo àwọn fámílì yín wá, ẹ máa darí bọ̀ wá sínú ìlú yìí. Àwa níjọba ti bọ́ sí alọ́ báyìí, ẹ máa ṣẹ́rí bọ̀. Ìgbà wọn wọ̀lú tí a dé ààfin, falamma dakhalu ala Yusuf, Ọlọ́run nígbà wọn wọlé tọ̀ Ànábì Yusuf, awa ilayhi abawayhi, ó ká mọ̀ bí ẹ̀ méjèèjì mára, ó dì má wọn gbàgì. Ay falamma dakhala Yaqubu wa abna'uhu, nígbà Ànábì Yaqubu àtàwọn ọmọ ẹ̀ tí a wọlé, wa aduhum ala Yusuf, tí wọ́n wọ ibi tí Ànábì Yusuf tó wà, damma ilayhi abawayhi wa atanaqahuma. Ó kó àwọn òbí ẹ̀ méjèèjì, ó dì má wọn. Wa qala, ó ní idkhulu Misra insha Allahu aminin. Ẹ máa wọnú ìlú ìbọ̀ ìlú Misra, ẹ ti wọlé báyìí o pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run Ọba ní ti ìfàyàbalẹ̀. Ay idkhulu baldata Misra, ẹ wọnú ìlú Masar, aminina min kulli makruh, ọkàn yín kó balẹ̀ lórí gbogbo tẹ́mí ọ̀fẹ́, gbogbo tẹ́fẹ́ níbẹ̀ ní ààyè, jíjẹ mímu àti jókòó àlàáfíà. Wa innama qala insha Allah tabarrukan, ó sọ pé insha Allah, Ọlọ́run bá fẹ́, láti fi tọrọ àlékún bùkún orí Ọlọ́run ọba ni. Náà.
ورفع أبويه على العرش وخروا له سجدا. وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعل ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي. إن ربي لطيف لما يشاء. إنه هو العليم الحكيم.
Tọ́yì, eléyìí ni abala 24, èyí tí í ṣe ìparí kísà náà. Ọlọ́run ní ìgbà tí Anábì Yusuf alayhi salatu wassalam tó ṣe àwọn òbí ẹ̀ ní máa wọlé, máa rọra, ẹ máa wọlé bọ̀, tó wá mú wọn wọnú ààfin, warafa abawayhi alal arshi, ìyá àti bàbá ẹ̀, àwọn òbí ẹ̀ méjèèjì, ó wá fi wọ́n jókòó sórí àga ọlá. Wa kharru lahu sujjadan. Ìgbà tó wá múra jáde tó padà wọ ààfin, gbogbo wọn ò ní wó lulẹ̀ láti kí.
Wíwó tí a wá wólẹ̀ fún yìí àti ayé ajlasahuma ala sariri mulk bi jambihi, lẹ́gbẹ̀ẹ́ bí tága rẹ̀ wà, ohun tó jẹ́ ọba gangan, àwọn àga tí wọ́n tó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ibẹ̀ lọ́fẹ́ àwọn àyá àti bàbá ẹ̀ sí pé ó yẹ̀yẹ̀ jókòó bí. Ní dìde tó wá dìde tí wọ́n ó kí gẹ́gẹ́ bí ọba, gbogbo wọn òní awólẹ̀ fún wa kharru lahu sujada, ay sajada lahu abuhu wa ummuhu wa ikhwatuhu ina dukhulihim alayhi. Ní wọlé tí a wọlé tọ̀. Na'am, a jẹ́ pé ta bá wo síyákù áyà yẹn, ìtàwọn olùmọ̀ máa fi kọ́ wa pé taqdimu wa ta'khiru mẹ́bẹ̀. Na'am, àṣé in tó ṣẹlẹ̀ gangan ó ní pé ìgbà tí a wọlé ní tí a lọ rí tí a wọlé lọ bá ṣe yé wa báyìí tọ́ wọ́n ti kí kó tó wá di wípé rafa abawayhi ala al-arsh. Lẹ́yìn ìgbà tí a kí tí a wólẹ̀ fún lọ́wọ́ nítọ̀ ẹjókòó báyìí, ẹjókòó báyìí. Ìgbà náà ní wà ń sọ fún bàbá rẹ̀ wípé ya abati, rẹ bàbá mi, hadha ta'wilu ru'yaya min qabl qad ja'alaha rabbi haqqan. Eléyìí mà ní ìtumọ̀ àlá mi ìjọsí ìlọ́lọ́run ọba mi sọ lóòótọ́ yìí o. Qad ja'alaha rabbi haqqan, Ọlọ́run ọba mi ti sọ di iná lọ́sẹ̀lẹ̀ yìí fil waqi. Torí wípé tá a bá rántí àlá tọrọ fún bàbá rẹ̀ níjọ́ náà lọ́hùn tó pilẹ̀ kèéta tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ láàrin rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ ìyá ẹ̀, àwọn ọmọ bàbá rẹ̀, òun ni pé ó lóun sùn lálàá, òun rí oòrùn àtòṣùpá àti ìràwọ̀ 11. Ìràwọ̀ 11, àwọn ọmọ bàbá rẹ̀ 10 àtọmọ ìyá rẹ̀ kan Bùnìyámìn. Ra'aytuhum li sajidin, ó ní mo rí tí gbogbo wọn tí a wólẹ̀ fún mi báyìí. Ní wá túmọ̀ rẹ̀ ní ìsìn wípé ya abati hadha ta'wilu ru'yaya min qabl, eléyìí ni ìtumọ̀ àlá mi ọjọ́ sí o. Ay hadha tafsiru ru'ya allati ra'aytuha fi manami wa ana saghir, eléyìí ni ìtumọ̀ àlá tí mo lágbà mọ́ mọ̀ wá kéèkéé bàbá. Qad ja'alaha rabbi haqqan ay sidqan haythu waqa'at kama ra'aytuha fi an-nawm. Ló wá ṣẹlẹ̀ bí mo ṣe rí gan lójú oorun, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ yìí. Àtìyá àti bàbá àtàwọn ọmọ bàbá rẹ̀ àtọmọ ìyá rẹ̀ Bùnìyámìn, gbogbo wọn ní wólẹ̀ fún, ní àforí kanlẹ̀ fún, láti kí, láti gbé tóbi nínú ọlá èyí tó wà. Wa qad ahsana bi, Ọlọ́run máa ṣe dáadáa fún mi. Idh akhrajani mina sijni, nígbà Ọlọ́run ọba mú mi jáde nínú ẹ̀wọ̀n, àkànṣe sábàbí tí mi lọ ẹ̀wọ̀n ọdún 7 mo lò lẹ́wọ̀n. Àánú ìlú yìí náà sì ni wọ́n sábòsí, wọ́n hun ète àwọn obìnrin ìlú, wọ́n sì sábàbí tí mi dèrò ẹ̀wọ̀n. Ay an'ama alayya bi ikhraji mina sijin, ìkẹ́ lọ́lọ́run ọba ṣe fún mi tí mú mi jáde nínú ẹ̀wọ̀n. Qala mufassirun, a mufassiruna, àwọn tafsiru ní Anábì Yusuf lam yazkur qissati Jub, kò sọ ìtàwọn ọmọ bàbá rẹ̀, àwọn ọba kan ìdí tí wọ́n fi sí bí wọ́n ṣe jù kàkà, kò sọ fún bàbá rẹ̀. Takriman minhu, láti fi sàpọ́nlé wọn. Nígbò tí sọ fún wa wípé la tasriba alaykumul yawm, kò sí ìbáwí kan fún yín, yaghfirullahu lana wa lakum, Ọlọ́run ọbọ̀ foríjì, ọ̀rọ̀ ti kú mi. Kò sọ fún bàbá wọn wípé tí a fojú mi rí lọ́wọ́ àrántẹ́ ẹ̀rí ní má kànga ní a má jù mí sí, kódà wọ́n tó rí òkúta lù lórí wọ́n ṣe bí mo ti kú ni. Kò sọ débẹ̀. Àwọn ẹni Ọlọ́run, jàmáà, bọ́ bá sì wọ́n kọ́. La'alla yukhjal ikhwatuhu wa yadhkuruhum sani'uhum ba'da an afa anhu. Torí kò fẹ́ ti gibọ ojú egbò.
Ọgbẹ́ táwọn ọmọ bàbá rẹ̀ nì tí a ti dákú tún ara wọn létí wúwà bú tí a ń wù lẹ́yìn bó ti jẹ́ pé ó ti sàmójúkò fún wa sọ ọ̀sọ́mọ́rọ̀ ọwá tó ẹwọ ó ti fò agbọ́n bẹ̀rún. Ó ní lẹ́yìn ìgbà tí wàkàdì azánàbí akhrajani mina sijni, pé Ọlọ́run mú mi jáde lẹ́wọ̀n, wa jaa bikum minal badwi, Ọlọ́run sì wá, Ọlọ́run sẹ́rí ẹ̀yin náà, Ọlọ́run mú yín wá láti pápá, láti mú oko. Iz jaa bikum minal badiya, torí pé ìlú Masar olúùlú ni, ibi àwọn sì wà ní Kanaan ní ilẹ̀ Ṣáàmù lọ́n oko ni. Ìlà adri wajtama'a shamla al-usra bi Masar, tí gbogbo àwọn ẹbí wa tàwà péjọ sí inú ìlú ńlá báyìí. Qala Tabari rahimahullah, àfáwà Tabari, na'am, li'annahum kanu ahlul ibli wa ganami fi badiyati Filistin, lókó lẹ Filistin ni adára ni wọ́n, ìyẹn Ànábì Yakub àti àwọn ọmọ ẹ̀. Zakarahum bi ni'matillahi ala ali Yakub haythu naqalahum min al-badiya ila al-hadr, torí ọ̀rá wọn létí ìkẹ́ Ọlọ́run ni lórí gbogbo ìdílé Ànábì Yakub alayhi salatu wassalam, torí pé Ọlọ́run mú wọn kú olùkó, ó mú wọn wọnú ìlú wá láti máa wá gbèlú tẹbítẹbí tọmọtọmọ. Qala Tabari, Imam Tabari ní dhukira anna Yakuba dakhala Masar huwa wa man ma'ahu min awladihi wa ahlihi wa abna'ihim wa hum aqalla min mi'a. Ìgbà tí wọ́n è wọlé Masar, Ànábì Yakub àtàwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ ọmọ, àwọn àyàwó ọmọ àtàwọn ẹbí ẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀jẹ̀ ara rẹ̀, wọ́n dín díẹ̀ nínú 100 èèyàn ni tí wọ́n wọ̀lú wálẹ̀ kanáà, tí wọ́n sí kúrò nílùú Kanaan nílẹ̀ Sham, Philistine, lẹ́gbẹ̀ẹ́ Philistine, wọ́n padà wá sí ìlú Masar. Wa kharaju minha yawma kharaju, ìgbà tí wọ́n jáde ń bẹ̀ gẹ́gẹ́ bí kísà ṣe ń bọ̀, a rí wípé lára àwọn Ànábì Yakubu yìí Ọlọ́run ti fa Ànábì Musa jáde alayhi salatu wassalam, tí ó kó wọn jáde kúrò Musa, àwọn ìpìlẹ̀ Bani Israel. Tọ́ ìgbà mú jáde wà mú ziyadatan ala sittumi'a alf, wọ́n lé ní ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 600, over 600,000. Ànábì Yusuf tẹ̀síwájú, ó ní idhi akhrajani mina sijni, nígbà Ọlọ́run mú mi jáde nú ẹ̀wọ̀n, wa ja'a bikum minal badwi min ba'di an nazaga shaytanu bayni wa bayna ikhwati. Ọlọ́run mẹ́yìn náà wá láti oko ẹ̀tì sẹ́rí wọlé báyìí lẹ́yìn ìgbà tí Èṣù tó dá wàhálà alẹ̀ láàrin èmi pẹ̀lú àwọn ọmọ ọbàkan mi, Èṣù bàárín wa jẹ́ láwọn àkókò kan. Inna rabbi latifun lima yasha, dájúdájú Ọlọ́run ọba mi ọba olójú àánú ni fún àwọn tó bá fẹ́. Innahu huwal alimul hakim, dájúdájú Ọlọ́run ọba ọba olùmọ̀ ní o, ọba ọ̀jọ̀gbọ́n sí lọ́lọ́run ọba. Qala mufassiruna inna Yaquba alayhi salam, wọ́n ní ànábì Yaquba alayhi salam aqama ma'a Yusuf fi Masar 24 sana, ọdún 24 ilé gbé pẹ̀lú Ànábì Yusuf alayhi salatu wassalam, summa mata, lẹ́yìn náà Ọlọ́run gbẹ̀mí ẹ̀. Ìgbà tó kú, wa kana qad awsa an yudfana bi Sham, ó yìí ti ṣe wàsíyà pẹ̀tọ́ àìbá àmà ò lè kú o, ìlú òun ni kí wọ́n lọ sí ní ilẹ̀ Sham. Na'am, ila jambi Abi Ishaq, pé kí wọ́n sí sẹ́gbẹ̀ẹ́ bàbá òun Anábì Ishaq alayhi salatu wassalam. Famada Yusuf bi nafsihi, Anábì Yusuf fún rẹ̀ òun lọ́tàwálà ìlú yìí fúnra ara rẹ̀. Na'am, fún rẹ̀ ni wadafana thamata, ọlọ́rẹ̀ sìnkú rẹ̀ gẹ́gẹ́ bí súnmàlámà àádà ìlà Masar. Ìgbà tí Yusuf wá padà sẹ́rí padà sílùú Masar, Aasha ba'da abi 23 sana, òun náà ọdún 23 ní bẹ láàrin wọn pẹ̀lú ikú bàbá rẹ̀. Falamma tamma amrahu wa alima annahu la yadum, ìgbà tí àkókò wá ń súnmọ́ tó náà fàyé lẹ̀, tó mà yí pé èèyàn ní máa bẹ lórí òkè pẹ̀lú láíláí. Náà taqat nafsu ila al-mulk ad-daim al-khaliq, ó wá sẹ́rí ẹ̀mí ẹ̀ padà lọ sọ́dọ̀ ọba ọlọ́lá, ọba tíjọba rẹ̀ máa bẹ gbére, òun náà ni ọba Allah. Washtaqa ila liqa'illah wa ila abaihi as-salihin Ibrahim wa Ishaq faqala. Ó nífẹ̀ẹ́ láti lọ sálábàpàdé Ọlọ́run ọba rẹ̀ àtàwọn bàbá bàbá rẹ̀, àwọn ẹni rẹ̀, Anábì Ibrahim, Anábì Ishaq. Faqala rabbi.
رب قد آتيتني من الملك وعلمتني من تأويل الأحاديث، فاطر السماوات والأرض، أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين.
Anábì Yusuf wá bẹ̀rẹ̀ sí sàdúwà, ó ní Rabbi, Olúwa mi, qad ataytani minal mulk, dájúdájú ọmọ ti fún mi níjọba sí, ó fún mi ní ọlá, ay ataytani al-izza wal-jah was-sultan, ó bú ìkún mi, Ọlọ́run ọba ó gbéǹga, ó sì fún mi ní ìjọba kí n jẹ́ ọba, wa dhalika min ni'mati dunya, eléyìí nínú kẹta yìí ni. Wa 'allamtani min ta'wilil ahadith, ìrẹ náà ló sì fi ìmá túmọ̀ àlámà mi, ay 'allamtani tafsir ru'ya, wa dhalika min ni'matil ilm, eléyìí bẹ́nu kẹ ìmá tọ́lọ̀mọ́ bá fi tá lọ́rẹ. Fatira samawati wal ard, Olúwa, ìrẹ ni ọba tó pìlẹ̀ ṣẹ̀dá gbogbo sánmà àtilẹ̀. Anta waliyyi fi dunya wal akhirah, ìrẹ náà ni agbọ̀nàdùn fún mi láyé àtàlìkìyàmà. Tawaffani muslima, Ọlọ́run pa mí gbẹ̀mí mi kí n jẹ́ mùsùlùmí o. Wa alhiqni bis salihin, kó sì fi mí sálábà pàdé àmì ẹni rí. Ọlọ́run mọ́sà ìpa àwa náà ní mùsùlùmí. Wa alhiqna bis salihin. Zalika min anba'il ghaib.
ذلك من أنباء الغيب نوحيه إليك، وما كنت لديهم إذ أجمعوا أمرهم وهم يمكرون.
Tọ́ ọlọ́ni dhalika min anba'il ghaibi nuhihi ilayk, eléyìí ń bẹ nínú àwọn àrò nǹkan tó pamá rí Ànábì Muhammad, èyí tó nímọ̀ ń pa rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ay dhalika alladhi akhbarnaka anhu ya Muhammad min amri Yusuf wa qissatihi, in tá ń fún ọ nírò rẹ̀ yìí tá ń sálàyé ẹ̀ fún ẹ̀rí Ànábì Muhammad. Na'am, eléyìí ń bẹ nínú àwọn inú alámàrí Yusuf àti kísà rẹ̀, min akhbari al-mughayyaba, ń bẹ nínú àwọn nǹkan tó pamá, irú nǹkan tó pamá ni, allati lam takun ta'lamuha qabla al-wahy, tó sì pé wọ́n náà ò ní máa pa rẹ̀ ṣáájú ká tó ránṣẹ́ rẹ̀ sí ọ, ká tó ṣàlàyé ẹ̀ fún ọ. Wa ma kunta ladayhim iz ajma'u amrahum, ó sí níbẹ̀ nígbà táwọn ọmọ àyà Yusufu tí a kóra wọn jọ, tí a ń pète gbèrò irú tí a fẹ́ dá lára fún Yusuf, wa hum yamkuruna, tí a ń dètè, tẹ́lẹ̀ yìí ń sọ tiẹ̀, tẹ́lẹ̀ yìí ń sọ tiẹ̀, ó kú síbẹ̀. Àwa la ṣàlàyé ẹ̀ fún òfin tí a dánwò ní. Ay wa ma kunta hadiran ma ikhwati Yusuf hina ta'amaru ala akhihim, ta'amaru ala akhihim wa ajma'u amrahum ala ilqa'ihi fi jub. Nígbà tí a kójọ, tí a pète gbèrò, tẹ́lẹ̀ ìmú márùn wá, kẹ́nẹ̀kọ́ tó sọ fún wa pé la taqtulu Yusufu, ẹ má pa Yusufu wa alquhu fi ghayabatil jub, tó bá ti àjẹ́ pé tí ẹ wá sí kísà fún ẹkú jù sínú kànga.
Lọ́bá àti àkúbẹ̀ mú ní pẹ́ ilẹ̀ fún lọ́rùn pa. Ọlọ́run ní rẹ̀ àná Muhammad sallallahu alaihi wa alihi wa sallam kò sí ń bẹ nígbà wọ́n ń gbìmọ̀ràn yìí tí a sì ń dètè tí wọ́n ó ṣe náà.
وما أكثر الناس ولو حرصت بمؤمنين.
Eléyìí báyìí tẹ́sílíyà ní fánàbí wa Muhammad, ìrọ̀ ànábì lọ́kàn ní sallallahu alaihi wa alihi wa sallam pé ìrẹ́ ànábì Muhammad, wa ma aktharu nasi walau harista bi mu'minin. Ọ̀pọ̀ èèyàn ò ní gbà, kódà bó tí ẹ̀ sojú kòkòrò pé kí wọ́n jẹ́ múmìnì, kí wọ́n gbà fàfọ́lọ̀, ọ̀pọ̀ ò ní gbà. Torí ẹ̀ ó ṣe sùúrù náà ni, gẹ́gẹ́ báwọn aṣíwájú ti ṣe sùúrù. Àìlẹ́sà akthara al-khalqi walau harasta ala imanihim, kò lè rọrùn ká pé ọ̀pọ̀ ẹ̀dá èèyàn ẹni wọ́n gba ìfàfọ́lọ̀, kódà bó sí pé òun sojú kòkòrò pé kí wọ́n ṣe ìmánì. Wà balagta fi irshadihim bi musaddaqina laka litasmimihi ala al-kufr, tó sì jíṣẹ́ dé gbòǹgbò nípa ètò àsọ́nà lórí pé kí wọ́n gbà ẹ́ lódodo, ṣùgbọ́n wọ́n sì pẹ̀tẹ́pẹ̀rẹ̀ sórí ìsàyàkókò nàkí sọ́lọ̀mọba. Ọlọ́run ní ọ̀pọ̀ èèyàn ẹni wọn ò ní gbà, kódà bó sojú kòkòrò bẹ́ẹ̀. Wà má tas'aluhum.
وما تسألهم عليه من أجر إن هو إلا ذكر للعالمين.
Wà má tas'aluhum alayhi min ajr, kìí sì ṣe kó béèrè owó ọ̀yà kan lórí wáàsí tó ń ṣe fún wọn fa. Pípé tó ń pè wọn sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba yìí, ó béèrè pé kí wọ́n wá sanwó kankan fún ọ lórí rẹ̀. Ay wa ma tatlubu minhum ala hadha nushi wad-du'a ila al-khayr wa rushdi ujratan hatta yadkhula alayhim. Kìí ṣe pé pípé tó ń pè wọ́n lọ síbi dáadáa àti tọ́sọ́nà yìí, pípọ́ yóò béèrè owó ọ̀yà kan pé ẹ gbọ́dọ̀ má sanwó fún mi. Wọn ò ní máa já tíkẹ́ẹ̀tì kún ó tó wá gbọ́ wá sí lọ́dọ̀ rẹ̀. Káwá pé bọ́yá owó tí wọ́n san wọlé bọ́yá ló ní àlá ní, ó béèrè owó ọ̀yà lọ wọn. In huwa illa dhikrun lil alamin. Al-Qur'ani tó sì fi ń jíṣẹ́ fún wa kò jẹ́ nǹkan mí yàtọ̀ bí ó jẹ́ ìrántí ni fún gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá. Ay ma hadha al-Qur'an illa izzatun wa tadhkirun lil alamin. Qur'ani ọjá sí nǹkan mí o bí ó jẹ́ wáàsí àti ìrántí fún gbogbo àgbáńlá ayé. Wa anta la tatlubu fi tilawati alayhi malan, kìí sì ṣe kíkà tó ń kà fún wa kó béèrè pé ẹ wá sanwó kí tó ka Kùránì fún yín. Falau kanu uqala, àìsí pí a nílà káì ní laqabalu wa lam yatamarradu, wọn ò bá gba pípé tó ń pè wọ́n ìwọ̀n ọ̀bá tí máa sagídí ọkàn náà.
وكأين من آية في السماوات والأرض يمرون عليها وهم عنها معرضون.
Tọ́ mélòó mélòó nínú àwọn àmì Ọlọ́run ọba táà kèfèrí wọ̀nyí rí. Wa ka'ayyin min ayatin fi samawati wal ard, mélòó mélòó nínú àwọn àmì Ọlọ́run ní sámà ní nílẹ̀ ní. Ayka min ayatin wal alamat addalati ala wujudillahi jalla wa ala wa wahdaniyatihi, tí ń tọ́ka pé Ọlọ́run ọba lọ́lọ́run, ń sì ń tọ́ka pé ọ̀kan ṣoṣo náà lọ́lọ́run. Àwọn àmì ń bẹ alkaina fi samawati wal ard kashams wal qamar wan nujum wal jibal wal bihar wal ashjar, gbogbo àwọn nǹkan wọ̀nyí sámì kọ́ ni. Wa fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu wahidun. Lára gbogbo nǹkan, wa fi kulli shay'in, àmì bẹ̀m̀bẹ̀ tí ń tọ́ka pẹ́sẹ́ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Ẹwà tí yóò ìjọ tó rùn tí ń jáde tí ń tí ń ràn, jàmáà, ó di jó tó já sí wípé nígbà tó rùn yìí jáde, a wá rí pé mọ́lẹ̀ rẹ̀, bátìrì rẹ̀ mà ti lò, ó yẹ kí wọ́n chájì rẹ̀. Ìjọ ṣẹlẹ̀ rí náà, ebi mọ́lẹ̀ ni. Àhá bá ẹ̀tún gba ìmọ́lẹ̀ nìní inú Tọ́lọ́run bá fún yín tẹ́ẹ̀tún fi máa rína lóru àbí lọ́sàn tẹ́ẹ̀ máa fi ṣiṣẹ́ mi látara àmọ́lẹ̀ tí ń bẹ lára òòrùn yìí. Wàṣẹ́mùsù bá zìgàtà, ẹwù bí ó sì mọ́lẹ̀ yáà, ìmọ́lẹ̀ tí ẹ̀ ó funfun gbò, ó sì gúnálà. Ẹ wá wo tòṣùpá, ìmọ́lẹ̀ tí ẹ̀ náà ṣùgbọ́n ń ṣe rẹ́súrẹ́sú, ó sì tutù láà. Náà wọ́n fi ń chájì sólà. Gbogbo àwọn nǹkan àmì wọ̀nyí ń tọ́ka sí jẹ́ kan ṣoṣo Ọlọ́run ọba ni. Ẹwà àwọn àràwọ̀, ẹwà àwọn òkè rabandẹ rabandẹ tọ́lọ̀ ń fi ṣe kàn sórílẹ̀, wal-bihar, àtàwọn òkun, wal ashjar, àtàwọn agi igbó lóríṣiríṣi, wasairu ma fihima minal ajaib, àtàwọn oríṣiríṣi nǹkan àrísẹ́mà náà tí ń bẹ nínú sánmà àtilẹ̀. Yamuruna alayha, wọ́n kúkú ń rí akẹfẹ̀rí wọ̀nyí, yáni yushahidunaha laylan nahar, laylan wa nahara, lọ́sàn lóru wọ́n kọjá, wọ́n rí òrùn ràn ń bá wọn láyé náà, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò sí làákàì. Wa yamuruna alayha bil ashi wal ibkar, lọ́sàn lóru wọ́n lọ wọ́n bọ̀, wọ́n lọ wọ́n bọ̀, wọ́n róríṣiríṣi àmì Ọlọ́run ọba, ṣùgbọ́n làákàì wọn ò yà síbẹ̀. Ọlọ́run ní tọ́yàn sọ́nà náà. Wa hum anha mu'ridun, àmọ́ wọ́n gúnrí kù níbi àmì Ọlọ́run ọba yìí ni o. Ay la yufakkiruna fiha, wọ́n èrò ń pa ẹ̀, wala ya'tabiruna, wọ́n ò sí wọ́n ò sí kíni, wọ́n ò gbọ́ wá sí látara rẹ̀ kí wọ́n nífura. Fala tata'ajjab min iradihim ank, gbígúnrí tí a wá gúnrí kú lọ́dọ̀ rẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, májèkélé yìí sí ọ lè mọ̀. Fa inna i'radahum an hadhihi al-aya ad-dala ala wahdaniyati llahi wa qudratihi agrab wa ajab. Nígbà tí rẹ̀ Ànábì wá ṣe wá sí fún wọn tí wọ́n gbọ́, tí a wá gúnrí kò ní wá sí rẹ̀, májè ìwò sí ọ lè mọ̀. Àwọn oríṣiríṣi nǹkan àmì Ọlọ́run ọba, nǹkan ńláńlá tó yẹ kó jẹ́ pé kí wọ́n fi mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run, wọ́n gúnrí kò mẹ́ lèlé wá sí tí wọ́n wá sí, wọ́n jẹ́ ìwò sí ọ lè mọ̀. Nítàwọ̀ Ọlọ́run ọba dá tí a sì mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run látara àwọn nǹkan wọn ni, kò mú aronú, kò sì mú agbàfà fún Ọlọ́run ọba pé ọ̀kan oṣù lọ́lọ́run ọba. Ẹwà àtijọ́ táwọn àwọn aláwọ̀ funfun, gbogbo rìsáàjì wọn pátá lórí gbogbo nǹkan, ǹjẹ́ ó yẹ kí wọ́n tara tí wọ́n ń kàn ní kí wọ́n sì mọ̀ kí wọ́n gbà pọ́lọ́run Ọlọ́run bẹ? Báyìí tí wọ́n máa sọ náà ni pé, but this one is nature. So what is nature? Èyí tí wọ́n ò tí rí define dọ̀là tọ́ àbẹ́lọ́wọ́ ọba subhanahu wa ta'ala kó fún alé tí gbígbọ́ àti àyà gbígbà. Èyí tá gbọ́, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Ẹ̀kọ́ tá rí kọ́ látara kísà Anábì Yusuf alayhi salatu wassalam, ẹ̀kọ́ náà pọ̀ lọ rẹ́rẹ́rẹ́. Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa, Ọlọ́run kó mú wa dúró déédéé, kó jẹ́ àjẹjà láyé àti ní alkiyama, kájèrè ayé, kájèrè alkiyama. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.